Tó ọmọ Akíntúndé, ó ń sáré lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ó sáré, ẹsẹ̀ rẹ̀ ò balẹ̀, ṣùgbọ́n ní kíákíá làwọn ẹ̀dá rúgúdú wọn ní àwọn ẹbọra iwin olójú kan yìí, kíákíá ni wọ́n bá tí wọ́n sì mú tán fà lọ́wọ́ tán mú wọnú igbó lọ. Kí ló ṣẹlẹ̀ sí ọmọ Akíntúndé nínú igbó? A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Èmi ọmọ yín náà ni àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Oyèlọ́run Nurudeen Àgòrò. Ìwé tá a mú wá náà ni ìwé tí bàbá wa olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ nígbà ayé wọn, tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìrèké Oníbùdó, Ìrèké Oníbùdó, Ìrèké Oníbùdó, ibi gbogbo ló gbalágbára. Ìwé òun ni a máa fi sọ̀rọ̀ àjèjà torí ká má bàa gbára wa ní àsìkò. Ẹ jẹ́ kí a tẹnubọ ìwé náà ní kíkà báyìí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kú àtijọ́ o. Ẹ jẹ́ ká jọ ṣe àṣàrò bíi méjì tàbí mẹ́ta. Mo ní nǹkan kan láti sọ fún yín nítorí mo rántí lónìí bí ẹni pé àná ni nǹkan náà ṣẹlẹ̀ ni. Mo rántí ayé àtijọ́ nígbà tí n kò ju kékeré lọ, tí mo máa ń bá bàbá mi lọ sí oko wa lọ́hùn-ún ní oko ẹ̀gàn wa. Nítorí láti ìgbà tí mo ti wà ní kékeré ni bàbá mi ti sọ mí sí ilé ìwé. Ṣùgbọ́n nígbà tí a bá gba ìsinmi ní ilé ìwé, èmi á gba oko wa lọ. Àkókò yìí ṣe pàtàkì púpọ̀ ní ìgbésí ayé mi. Àkókò ìgbádùn pátápátá gbáà ni. Ìtàn tí wọ́n sì sọ fún yín lónìí jẹ́ ìtàn nípa ọkùnrin kan tí mo bá pàdé nígbà náà. Àkókò dídùn ni àkókò yìí lóko wa. Nígbà tí a bá kó àgbàdo tútù lu iná, tí à ń fi eyín họ àgbàdo tútù jẹ. Bí a bá jẹ àgbàdo tútù tán ní ọ̀sán, a máa jẹ iyán lálẹ́. Iyán títóbi orí ewé ọ̀gẹ̀dẹ̀ tó máa ń ṣe inú wa bíi àpò èkùrọ́. Mo sì tún rántí dáadáa pẹ̀lú pé tàkúté wa máa pa ẹran, àwa máa ṣe alábàápàdé ìgbín. Olú a sì máa wù káàkiri nínú oko wa. Odò ńlá kan sàn lọ ní ẹ̀bá oko bàbá mi. Nínú odò yìí ni mo sì ti máa ń pa ẹja. Kì í ṣe pé mo ní àwọ̀n. Ìwọ̀ ni mo fi máa ń pa ẹja tèmi. Bí mo bá ti mú ìwọ̀ mi tí mo yí odò náà lọ, inú mi á máa dùn púpọ̀, àfi bí ẹni pé mo wà ní paradíṣe. Bàbá mi ṣe púpọ̀ fún mi nítorí ó mọ àìlera ara mi. Nígbà tí a bá lọ sínú oko ní òwúrọ̀, tí mo bá mú ọkọ̀ tèmi tí mò ń roko lọ, a máa ṣe àkíyèsí mi. Ìgbà tí ó bá sì di pé mo bẹ̀rẹ̀ sí dúró, tí mò ń fi ọwọ́ tẹ ìbàdí, tí ó wòye pé ìdí ń ro mí, á ní kí n lọ sí abẹ́ igi kan kí n máa sinmi. Nígbà tí òòrùn bá sì bẹ̀rẹ̀ sí ràn púpọ̀, tí ó di pé ọ̀sẹ̀ pọ́n gan-an, bàbá mi á wí fún mi pé kí n máa lọ sínú ahéré wa. Bí ó bá sì di ojú alẹ́, á wí fún mi pé òun yọ̀ǹda fún mi kí n bá odò ẹja lọ. Ọba ni Olódùmarè fi àwọn àgbẹ̀ jẹ sínú oko. Onírúurú àwọn nǹkan tí ó ní iyì ní ojú àwọn ará ilé, yẹpẹrẹ ni lójú wọn. Igi gbígbẹ kò jámọ́ nǹkan kan, ewéko kò ní iyì rárá. Oúnjẹ sì pọ̀ lọ jàǹtìrẹrẹ. Bí ẹnìkan kò bá mọ bí Olódùmarè ti lágbára tó, kí olúwa rẹ̀ lọ wo onírúurú nǹkan abàmì tí ń bẹ nínú oko. Bí igi gíga ti ń bẹ, bẹ́ẹ̀ ni igi kúkúrú ń bẹ. Bí ẹyẹ kékeré ti ń bẹ, bẹ́ẹ̀ ni ẹyẹ ńlá ń bẹ. Ibi tí erin wà, ibẹ̀ ni ìjàpá wà. Ibi tí ejò ti ń sáré kiri ni ìgbín rọra ń rìn lọ. Aláǹtakùn ń ràn wú, ikán ń bá iṣẹ́ lọ ní orí òkìtì ọ̀gàn. Àwọn ẹyẹ mìíràn ń gbé inú igi, òmíràn ń gbé inú ihò ilẹ̀, òmíràn ń gbé inú ìtẹ́. Àdán doríkodò sùn, òwìwí ń kígbe kiri láàrin òru. Àdàbà ń sọ àkókò fún àwọn àgbẹ̀. Òun dúró bí agogo tí Olódùmarè ṣe lọ́jọ́ sáàrin ìgbẹ́. Ìgbà tí àwọn àgbẹ̀ bá jẹun tán, tí wọ́n bu omi tútù mu láìsí àní-àní, ẹ kò ní ṣàìrántí òwe àwọn àgbà tí ó wí pé mélòó ni a ó kà nínú eyín adípèlé tinú ọ̀run tòde ọjọ́, ẹ̀ẹ́tàlélẹ́gbèje èrìgì ló fẹsẹ̀ tilẹ̀ tí kò yọ. Mo rò pé èyí tí mo sọ nípa àwọn àgbẹ̀ wọn ní tó nísinsìnyí. Ẹ jẹ́ kí n máa bá ìtàn ara mi yòókù lọ. Báyìí ni ìgbà tí a gba ìsinmi ìdajì ọdún nígbà kan báyìí, mo múra ó di oko. Èmi àti àbúrò mi obìnrin tí ìyá mi bí tẹ̀lé mi gan-an tí orúkọ rẹ̀ ń jẹ́ Mary. Nígbà tí a sì ń rìn lọ tí a dé etí odò ńlá kan báyìí tí mo wà ní ọ̀nà oko wa, tí ó wà lọ́nà oko wa, a rí i pé omi náà kún púpọ̀ nítorí àkókò òjò ni. Nígbà tí mo sì rí èyí, Mo wí fún àbúrò mi wípé kí ó padà sí ilé. Èmi bọ́ sínú odò, mo wẹ̀ kọjá lọ ní tèmi. Bí mo ti rìn díẹ̀ lẹ́yìn èyí, mo pàdé ọkùnrin kékeré kan. Kò ga ju ìbàdí mi lọ. Bẹ́ẹ̀ ni èmi pàápàá kúrú púpọ̀ nígbà náà. Òun ń lọ níwájú, èmi ń bọ̀ lẹ́yìn. Ìgbà tí ó ṣe, ó dúró, èmi náà sì dúró ní tèmi. Nítorí ẹ̀rù ń bà mí, n kò kúkú rí ọkùnrin tí ó rí rúgúdú bẹ́ẹ̀ rí. Kò sì sí ènìyàn níbi tí mo wà yìí. Mo rọra dúró, mò ń wo nǹkan tí ọkùnrin náà fẹ́ ṣe. Kò pẹ́ púpọ̀ tí mo dúró tí mò ń wo iwájú tí n kò rí ọkùnrin náà mọ́. Mo tún kọjú sí ọ̀nà, mò ń lọ. Bí mo ti tún rìn díẹ̀ sí iwájú, àfi ìgbà tí mo wo ẹ̀yìn tí mo tún rí ọkùnrin náà tí ó ń tẹ̀lé mi. Ìgbà náà ni mo sì tó ṣe àkíyèsí pé ojú kan ṣoṣo ni ó ní. Ojú kan ṣoṣo ọ̀hún náà sì wà ní iwájú rẹ̀. Ó dàbí dígí kékeré kan tí àwọn ọ̀dọ́mọbìnrin máa ń fi sí inú àpamọ́wọ́ wọn. Mo gbìyànjú kí n kígbe, ṣùgbọ́n ahọ́n mi kò yí padà rárá. Kò sì lè sọ gbólóhùn ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo. Mo bá bẹ̀rẹ̀ sí í sáré lọ. Nígbà tí mo sì máa wo ẹ̀yìn mi, mo rí àwọn ẹ̀dá rúgúdú ọkùnrin méje wọ́n nì tí wọ́n ń sáré tẹ̀lé mi. Èmi náà túbọ̀ múra sí eré, ṣùgbọ́n wéré ni wọ́n bá mi, tí wọ́n mú mi, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí fà mí lọ́wọ́ wọ inú igbó lọ. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Nígbà tí a kúrò ní ojú ọ̀nà tán, tí a rìn tó ìṣẹ́jú 5 nínú igbó, n kò rí àwọn rúgúdú wọn nì mọ́. Ṣùgbọ́n dípò wọn, mo rí ọkùnrin kan. Ó dúró níwájú mi. Mo sì tún rí ọkùnrin alákìísà kan ní apá ọ̀tún báyìí. Èyí tí ó dúró níwájú mi yìí dára tó bẹ́ẹ̀ tí n kò tí ì bá irú rẹ̀ pàdé rí. Ó wọ ẹ̀wù funfun nini, ó dé fìlà góòlù, ó wọ bàtà góòlù, ojú rẹ̀ ń dán bíi dígí, eyín rẹ̀ funfun bí ojú ọ̀run, ara rẹ̀ dàbí àṣẹ̀ṣẹ̀yọ ewéko etí odò tí ń fi ògo Olódùmarè hàn ni. Aṣọ funfun tí ó wọ̀ ní ń kàn án lọ́rùn ẹsẹ̀, apá ẹ̀wù rẹ̀ ń kàn án ní ọrùn ọwọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pá tí ọkùnrin náà fi tilẹ̀ ti díámọ̀dì ní í ṣe, n kò rí irú rẹ̀ rí. Kò jọ ọmọ ènìyàn lójú mi. Nígbà tí ó rí mi, ó bú sẹ́rìn-ín, ó fi ọ̀pá ọwọ́ rẹ̀ nìkan mí lórí. Nígbà tó fi ọ̀pá ọwọ́ rẹ̀ kan ọmọ Akíntúndé tí ń ṣọmọ abéyé òkú lórí, kí ló ṣẹlẹ̀? Nígbà tí ó rí mi, ó bú sẹ́rìn-ín, ó fi ọ̀pá ọwọ́ rẹ̀ kàn mí lórí. Bí ó sì ti ṣe bẹ́ẹ̀ ni mo rí i pé ọkàn mi balẹ̀ tí àyà mi kò já mọ́. Ó ní kí ló wí, kí ló sọ fún un? Ìwé Ìrèké Oníbùdó tí bàbá wọn olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ nígbà ayé wọn, òun ni amúwá tí ẹ̀yin olólùfẹ́ wa fi ń ṣe ọ̀run àjìjà. Ẹ tún pàdé wa ní episode 2, níbi tí ẹ ò ti gbọ́ lákọlábo bí ìlú àgẹ̀rẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú gbóhùn. Báwo ni ọmọ Akíntúndé tí ń sọmọ béyèkú, báwo ló ṣe padà jáde kúrò ní ọwọ́ ẹni tí wọ́n mú, tí àwọn ẹbọra wọn nìtàn mú lọ sí ọ̀dọ̀ ẹ̀ tó. Ọpẹ́ ni fún Olódùmarè ọba, ọba tí kò lórogún, ọba tí kò sí ohun tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sóhun nìkan, ọba tí kò ní kú láéláé, ọba alágbára lórí ohun gbogbo, ọba ọ̀pábídà sọ́bídire, olùpèbùbù ẹ̀dá, olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀, òye pẹ̀lú làákàyè, ọba tó mọ ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo, ọba tó mọ ohun tó ń jẹ wúyẹ́wúyẹ́ nínú làákàyè ẹ̀dá, ọba tó mọ ọ̀rọ̀ tá à ń rò lọ́kàn wa ta ò tí ì sọ jáde lẹ́nu. Àdúpẹ́ o. Ǹjẹ́ èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, oyè Ọlọ́run lórí àgùn náà ni èmi lọ́mọ àgòrò bọ́gun bọ́ọ̀lù, ọmọ ẹgbówó fèkì ẹgbóbì fósìkà, ẹni kó sùúrù ẹnu ẹ̀ka gbọ́ tó bá yanu kó tóbi burúkú ló ń bọ́ sẹ́nu baba ńlá baba wọn. Àgòrò ọmọ Dèjì, ọmọ owó ìyọwọ́ tó ń fọwọ́ pọ̀lọpọ̀ rẹ̀ sìn. Èmi lọ́mọ Adéwòyìn Adéwọ̀n ọmọ amọ́lẹ́gbẹ́ nílùú tèdè ẹ̀kú kalẹ̀. Ǹjẹ́ a ó tún pàdé lórí episode 2 nínú ìwé Ìrèké Oníbùdó, níbi tí a ó ti máa gbọ́ bí àwọn ẹbọra àti àlùjọ̀nú bí wọ́n ṣe padà tún ṣe fún ọmọ Akíntúndé, bó ti di pé wọ́n ń gbé lọ sí àjùlé ọ̀run, tí wọ́n fi gbé lọ sí agbede méjì ayé òun ọ̀run. Gbogbo nǹkan tójú rẹ̀ rí, ẹ ó máa gbọ́ lẹ́nu wa lákọlábo bí ìlú àgẹ̀rẹ̀ lórí episode 2 ní èyí tí a ó padà mú wá lẹ́yìn eléyìí fún ẹ̀yin olólùfẹ́ wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Ilé òní lé yín, ọ̀nà òní nà yín, ẹ̀ ní kòkòrò láabi tòfòtàrùn yóò máa gbénú gbẹ́wò yín, tòwó tọmọ yóò yálé wá bá gbogbo yín títí ìgbà mìíràn. Ó dàbọ̀.